Ǹjẹ́ mọ̀ wípé ní orí kejì ó ti kọ́kọ́ sọ fún wa wípé nígbà tí ọjọ́ Pentecost sì dé, wípé ìró ti ọ̀run wáyé gẹ́gẹ́ bí ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé tí gbogbo wọn dúró sí, wípé ẹ̀mí Ọlọ́run sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Ó ní pé gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí fèrè ohun tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Ṣùgbọ́n tẹ́ bá wo bẹ̀rẹ̀ dáadáa, ó sọ wípé gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n tún gbàdúrà ní orí kẹrin, a rí i pé wọ́n tún kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà, nínú kíkún téèyàn ti kún fún ẹ̀mí mímọ́ lórí eékún rẹ̀, òun lèèyàn fi ń sọ̀rọ̀ jáde nínú ìwàásù ìhìnrere Kristi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti olùkọ́ rẹ̀. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó wọnú ayé wa lọ kó di ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ tá a ti ń ṣe, òun náà là ń pè ní ṣíṣe iṣẹ́ Olúwa. Òní sì ni ẹ̀kọ́ karùn-ún nínú ẹ̀kọ́ yìí. Ara nǹkan tá a ti ń bára wa sọ, òun náà ni iṣẹ́ tí Jésù Kristi gbé lé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa ń rò wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan òun ni iṣẹ́ yìí wà fún, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Nígbà tí Jésù Kristi tí ó sọ fún àwọn ènìyàn lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, tó ń gòkè re ọ̀run, tó ń sọ fún wọn wípé kí wọ́n ó lọ sínú ayé láti lọ wàásù ìhìnrere, ǹjẹ́ mọ̀ wípé kò pè wọ́n lọ́kọ̀ọ̀kan sí ẹ̀gbẹ́ wípé ìwọ ń tiẹ̀ o, nǹkan tí mo fẹ́ kó o ṣe ni pé kó o lọ sínú ayé lọ wàásù ìhìnrere, ṣùgbọ́n ìwọ má wulẹ̀ lọ, ìwọ máa fàdúrà ràn lọ́wọ́, tàbí ìwọ kàn máa fún owó ránṣẹ́ sí ni, tàbí ìwọ ń tiẹ̀ iṣẹ́ tó ń ṣe nínú ìjọ yẹn ó ti dá a báyẹn náà. Rárá, àrí àpẹẹrẹ rẹ̀ nínú Bíbélì. Gbogbo wọn pátápátá ní gbangba ló sọ fún, iṣẹ́ kan náà ló sì sọ fún gbogbo wọn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọ́n máa ń sọ wípé iṣẹ́ báyìí báyìí lọ́lọ́run fi fún mi pé kí n ṣe. Kò wá irú bẹ́ẹ̀, àrí àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Bíbélì wípé nǹkan báyìí báyìí lọ́lọ́run ní kí n máa wàásù, kò ṣẹlẹ̀. Ìhìnrere kan náà ni gbogbo wa ni Jésù Kristi fún gbogbo wa. Lóòótọ́ lóòótọ́, a rí àpẹẹrẹ nínú Bíbélì wípé a lè rán èèyàn kan sí àwọn kan tàbí ká rán ẹlòmíràn sí àwọn mìíràn. Ibi tá a rán Pọ́ọ̀lù sí kọ́ ni ibi tá a rán Pétérù sí. Àwọn tí a rán Pétérù sí kọ́ ni àwọn tí a rán àwọn àpòsólì mìíràn kọ́ ni a rán wọn sí. Nítorí náà, ibi tọ́lọ́run rán wa sí, àwọn tọ́lọ́run rán wa sí ó lè yàtọ̀, ṣùgbọ́n ìhìnrere kan náà ló gbọ́dọ̀ jẹ́. Tá a bá lọ sínú ìwé Jòhánù, ẹ jẹ́ á lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 11, orí 14, ìwé Jòhánù orí 14. Ẹ jẹ́ á lọ ní ìwé Jòhánù orí 14. Nǹkan kan wà níbẹ̀ tí Jésù Kristi sọ fún wa, ibẹ̀ ni mo sì fẹ́ bá wa sọ̀rọ̀ ní òní yìí. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12, ó ní pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe, òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a máa ń wò wípé iṣẹ́ wo ni Jésù Kristi gbé lé wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n ó lọ gbààwẹ̀, lọ gbàdúrà yìí pé Olúwa, mo fẹ́ kó o sọ nǹkan tí màá wàásù fún mi. Kí ni nǹkan tó iṣẹ́ wo ló fẹ́ kí n jẹ́? Ṣùgbọ́n bó ṣe ṣe pàtàkì tó láti gba àwẹ̀ gbàdúrà, ṣe pé mo ti ṣe ìkọ́ni nípa àwẹ̀ àti àdúrà. Nítorí náà, kò ń ṣe wípé bẹ́ẹ̀ mò ń gbomi tútù sí wa lọ́kàn pé ká má gbàdúrà tàbí ká má gbà àwẹ̀, rárá àti rárá. Nǹkan tí mò ń sọ fún wa ò ní wípé iṣẹ́ tí Jésù Kristi gbé lé wa lọ́wọ́ àti kọ sílẹ̀ nínú Bíbélì, àti ó jẹ́ nǹkan tó jẹ́ wípé Bíbélì ò dákẹ́ nípa ẹ̀. Nǹkan tí Jésù sọ náà ni pé ó ní ẹni tó bá gbàgbọ́ nínú ìyẹn ni pé iṣẹ́ tó ń sọ yìí ó fún gbogbo onígbàgbọ́ ló wà fún. Kò wá fún àwọn kan tó jẹ́ wípé a sọ wípé àwọn yìí àwọn ìránṣẹ́ Ọlọ́run, Àwọn yìí o, àwọn ni àwọn jẹ́ evangelist tàbí wòlíì tàbí àwọn jẹ́ àpọ́stélì. Rárá. Ó ní ẹni tó bá gbàgbọ́, nǹkan tó sọ nìyẹn ní ẹsẹ̀ 12 nìyẹn máa tọ́ka. Ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tó bá gbà mí gbọ́. Ìbéèrè pàtàkì ni wípé ǹjẹ́ ẹ̀yin ti gbà á gbọ́? Ó ní ẹni tó bá gbà mí gbọ́, ẹni tó bá gbà mí gbọ́. Ó wá sọ wípé ẹni tó bá ti gbàgbọ́ yẹn, ìyẹn ni wípé iṣẹ́ yìí fún onígbàgbọ́ ló wà fún. Onígbàgbọ́ nínú Kristi níṣẹ́ yìí wà fún. Ó wá sọ wípé iṣẹ́ yìí o, wípé iṣẹ́ òun náà ni. Ìyẹn ni wípé onígbàgbọ́ ó ṣe kí ni o, yóò ṣe iṣẹ́ Jésù, iṣẹ́ Jésù. Nítorí náà, nínú iṣẹ́ tá à ń sọ yìí, ó dàbí ìgbà pé Jésù bá gbàyàn ṣiṣẹ́ ni. Níwọ̀n ìgbà tó bá gbàyàn, tí àgbẹ̀ tó bá gbà wá ṣiṣẹ́, a ó béèrè wípé kí ni iṣẹ́ tẹ́ ẹ gbà wá fún, kí ni ó yẹ kó jẹ́ ojúṣe mi tí màá máa ṣe, kí ni wọ́n ṣe tó jẹ́ wípé ẹ ó wò mí wípé ẹni báyìí báyìí o, ó ti ṣiṣẹ́ tá a gbà fún. A ó rí pé a máa ń béèrè, a ó béèrè irú ìbéèrè bẹ́ẹ̀ nítorí pé wọ́n gbà wá ṣiṣẹ́ ni. Nítorí náà, tó bá jẹ́ wípé iṣẹ́ Jésù Kristi ní lóòótọ́, a jẹ́ wípé ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa wípé báwo la ṣe ṣe é, tàbí báwo ni ẹni tó níṣẹ́, báwo ni náà ló ṣe ń ṣe. Nítorí náà, tá a bá fẹ́ ṣe iṣẹ́ Jésù Kristi, ìbéèrè tá a béèrè ni pé báwo ni Jésù ṣe ṣe? Báwo ni Jésù ṣe ṣe iṣẹ́ náà? Ṣé mọ̀ wípé Jésù Kristi ó ṣe é débi wípé ó ṣe é débi àṣeyege. Ọlọ́run sì sọ nípa rẹ̀ wípé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Jésù Kristi náà sọ wípé ó ní pé gbogbo ìgbà ni òun máa ń ṣe ìfẹ́ Ọlọ́run, ló máa ń ṣe nǹkan tó wu Ọlọ́run ní gbogbo ìgbà. Jésù Kristi ló sọ bẹ́ẹ̀. Nítorí náà, Jésù Kristi sì ṣe àṣeyege nídìí iṣẹ́ rẹ̀. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwa náà bá ní iṣẹ́ kan tá a fẹ́ ṣe nípa ti ara, tàbí kí bóyá iṣẹ́ kan wà tá a yàn láàyò, tá a bá fẹ́ ṣe àṣeyege nídìí iṣẹ́ yẹn, ìbéèrè tá a béèrè wa léèrè ni wípé àwọn tó ti làmìlaaka, tí wọ́n ti lórúkọ, tí wọ́n ti ṣàṣeyege nídìí iṣẹ́ yẹn, báwo ni wọ́n ṣe ṣe? Ìyẹn ni pé gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní pé ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Nítorí náà, nínú iṣẹ́ tí Jésù Kristi gbé lé wa lọ́wọ́ yìí, ìbéèrè tí à ń béèrè ò ní wípé báwo ni Jésù Kristi, báwo ló ṣe ṣe iṣẹ́ náà, báwo ló ṣe ṣe? Nǹkan kìíní tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa nípa bí Jésù Kristi ṣe ṣe iṣẹ́ yẹn tó ń ṣàṣeyege nídìí ẹ̀, tí àwa náà ó sì táwa náà ó sì fi ṣàṣeyege nídìí ẹ̀, òun ni àdúrà. Nítorí náà, a rí àdúrà nínú ìgbésí ayé Jésù Kristi. Ẹ já lọ wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí kẹta. Ẹ já wo ìwé Lúùkù orí kẹta. A fẹ́ tọ́ka sí ìgbà tí Jésù Kristi kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, kó tó di pé ó tiẹ̀ wàásù rárá àti rárá. Ẹ já ká wo nǹkan tí Jésù ń ṣe. Ẹ já wo ìwé Lúùkù orí kẹta ẹsẹ̀ 21. Ó ní pé nígbà tí a sì baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe abaptisi Jésù pẹ̀lú. Bí ó ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀. Nítorí náà, lórí iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ọ̀run ṣí sílẹ̀. Ṣùgbọ́n kí ni nǹkan tó ṣe tí ọ̀run fi ṣí sílẹ̀? Òun ni wípé ó gbàdúrà. Nítorí náà, Jésù Kristi ní ìgbésí ayé àdúrà. Tó bá jẹ́ pé Jésù Kristi Olúwa wa, ẹni tó kú fún wa, ẹni tó jẹ́ Olúwa àti olùgbàlà wa, tó bá jẹ́ wípé ó ní ìgbésí ayé àdúrà, a jẹ́ wípé àwa náà ò láwàwí nìyẹn o. Kò sí àláríwí kan wípé nǹkan tí ò ní já gbàdúrà lélẹ̀, kò tí ẹ̀ ní sí bá a ṣe lè ṣiṣẹ́ yẹn, nítorí pé ẹni tó ṣiṣẹ́ yẹn ó ti fi hàn wá ọ̀nà tó ń fi ṣe. Ọ̀nà tó ń fi ṣe ni wípé ó kún fún àdúrà. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá wàásù ìhìnrere Kristi, ó gbọ́dọ̀ kún fún àdúrà, ó gbọ́dọ̀ ní ìgbésí ayé àdúrà tó múnádóko. Kò ń ṣe àwọn àdúrà mo gba wákàtí 3 lónìí, ṣùgbọ́n fún ọ̀sẹ̀ bíi 2 lẹ́yìn ìyẹn mi ò gbàdúrà mọ́. Nítorí náà, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá à ń ṣe lóòrèkóòrè lójoojúmọ́. Ìyẹn ló ń pè ní wípé kò ń ṣe pé èèyàn kàn ń gbàdúrà lásán, ṣùgbọ́n èèyàn ní ìgbésí ayé àdúrà. Láti lè mọ̀ wípé kò ń ṣe wípé Jésù Kristi gbàdúrà kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nìkan o, rárá àti rárá. Nígbà tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nígbà tó bá ti wàásù tán, á tún lọ gbàdúrà. Kò ní sọ pé àmọ́ ti wàásù, ó ti rẹ̀ mí, ó rẹ̀ mí tẹnutẹnu mi tá a wó lulẹ̀. Rárá, á lọ gbàdúrà.
A rí i pé ó gbàdúrà gan. Lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ ìyanu tán, ó tún lọ gbàdúrà. Nítorí náà, Jésù Kristi ní ìgbésí ayé àdúrà tó jẹ́ wípé àwa gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe iṣẹ́ kan náà pẹ̀lú rẹ̀ tá a fi lè fi ṣe àwòkọ́ṣe. Tí a ó rí i pé nínú ayé yìí, àwọn èèyàn máa ń wà tó yẹ pé tó máa ń ṣiṣẹ́ wọn nípa ti ara, wọ́n lè sọ wípé, à, ta ló fi ń ṣàwòkọ́ṣe? Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní role model. Ta ni role model rẹ? Nítorí náà, ẹni tó fi ń ṣàwòkọ́ṣe yẹn á máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ẹni yẹn, nítorí wípé nǹkan tí bẹ́ẹ̀ yẹn ṣe ṣàṣeyege, bẹ́ẹ̀ ló náà sì fẹ́ ṣàṣeyege. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìwàásù ìhìnrere Kristi rí. À ń fi Kristi ṣe àwòkọ́ṣe, à ń fi ṣe role model. Á wá wò pé, ah, kí ni nǹkan tó máa ń ṣe tó ń fi ṣàṣeyege? Kí ni nǹkan tó ń ṣe tó fi ṣàṣeyọrí? Ah, ó máa ń gbàdúrà ní. Nítorí náà, a jẹ́ wípé ojúṣe wa ni láti rí wípé àwa náà kún fún àdúrà àti wípé a ní ìgbésí ayé àdúrà tó múnádóko. Ẹ jẹ́ ká lọ wo ìwé Lúùkù kan náà yẹn, ìwé Lúùkù kan náà yẹn, orí 6. Ẹ jẹ́ á wo orí 6, tá bá wo ẹsẹ̀ 12, ó ní pé ó sì ṣe ní ìjọ wọn ni, ó lọ sí orí òkè lọ gbàdúrà, ó sì fi gbogbo òru gbàdúrà náà sí Ọlọ́run. Ṣe rí báyẹn? Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé, ǹjẹ́ ṣàkíyèsí pé tí Jésù Kristi tó bá ń ṣe iṣẹ́ ìyanu tàbí bóyá ó fẹ́ gbàdúrà fún aláìsàn, kò ń sábà gbàdúrà lọ títí. Tó bá ti débẹ̀ kó ìdí ẹ̀ ò ní wípé ó ti gbàdúrà, ó ti ní ìgbésí ayé tó kún fún àdúrà. Ṣé rí, nígbà téèyàn bá kojú nǹkan nínú ìwàásù ìhìnrere, bóyá èèyàn ń ṣe iṣẹ́ ajíhìnrere, kò ń ṣègbà yẹn lèèyàn ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà pé Olúwa o, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa. Kò ń ṣègbà yẹn. Ṣé rí, Olúwa ṣe, Olúwa ṣe yẹn, inú ìkọ̀kọ̀ lèèyàn ti máa ń ṣe é, lórí eékún ènìyàn nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé, ṣé rí, téèyàn bá kún fún àdúrà, ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ èèyàn kó lágbára, ó máa ń jẹ́ kí ìwàásù ìhìnrere Kristi tó ń jáde láti inú iṣẹ́ ìránṣẹ́ wa, ó máa ń jẹ́ kó lágbára, nítorí pé èèyàn kún fún àdúrà. Ìgbà míì wà tó jẹ́ pé tá bá gbọ́ tẹ́lómi bá wàásù, ó lè jẹ́ pé gbogbo nǹkan tó sọ, gbogbo ẹ̀ ló bá Bíbélì mu, gbogbo ẹ̀ ó ti ka Bíbélì, ó ti ẹ̀ tí ó lóye Bíbélì gan, ó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ rí i pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn jáde, ọ̀rọ̀ yẹn ò lágbára, nítorí pé ìwàásù ìhìnrere Kristi nǹkan ẹ̀mí ni, kò ń ṣe nǹkan ti ara, kò ń ṣe ọgbọ́n orí bí wọ́n ṣe ń ṣe nínú ayé yìí tó jẹ́ wípé wọ́n á kàn lọ kà á, wọ́n á sì máa sọ̀rọ̀. Rárá, iṣẹ́ ẹ̀mí ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé kí ọ̀rọ̀ ènìyàn kó tó lè yí ayé ènìyàn padà, kí ọ̀rọ̀ ènìyàn kó tó lè di ọ̀rọ̀ tí ó lágbára, èèyàn gbọ́dọ̀ kún fún àdúrà. Tí àdúrà ò bá ṣe pàtàkì, ẹ rí i pé àwọn àpọ́sẹ́lì bíi Paul àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò ní máa béèrè àdúrà, wọn ò ní máa sọ pé káwọn èèyàn gbàdúrà fún wọn tó bá yẹ pé kò ń ṣe kó ṣe pàtàkì. Nítorí kó ṣe pàtàkì ni wọ́n ṣe ń sọ wípé kí wọ́n gbàdúrà fáwọn. Wọ́n á máa wọ́n á kọ lẹ́tà sí àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n á sọ pé kí wọ́n máa gbàdúrà fáwọn, nítorí pé nǹkan tó ṣe pàtàkì kí ọ̀rọ̀ ènìyàn tó lè lágbára ni. Pàápàá jùlọ, tá bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi, nígbà tí wọ́n ṣe inúnibíni sí wọn, tí wọ́n wá kóra wọn papọ̀, tí wọ́n wá lọ gbàdúrà, lẹ́yìn ìgbà tí wọ́n gbàdúrà, Bíbélì sọ fún wa wípé gbogbo wọn tó kún fún ẹ̀mí Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ wípé ní orí 2, ó ti kọ́kọ́ sọ fún wa wípé nígbà tí ọjọ́ Pentecost sì dé, wípé ìró ti ọ̀run wáyé gẹ́gẹ́ bí ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé tí gbogbo wọn dúró sí, wípé ẹ̀mí Ọlọ́run sì pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Ó ní pé gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí fèrè ohun tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Ṣùgbọ́n tá bá wo bẹ̀rẹ̀ dáadáa, ó sọ wípé gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n tún gbàdúrà ní orí 4, a rí i pé wọ́n tún kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà, nínú kíkún téèyàn ti kún fún ẹ̀mí mímọ́ lórí eékún rẹ̀, òun lèèyàn fi ń sọ̀rọ̀ jáde nínú ìwàásù ìhìnrere Kristi. Nítorí náà, àìwàásù ìhìnrere Kristi pẹ̀lú ọgbọ́n orí ara wa. Ẹ jẹ́ àti ẹ̀ sọ nǹkan, ẹ jẹ́ á lọ sí inú ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 2. Paul náà sọ̀rọ̀ nípa ilé nígbà tó ń kọ lẹ́tà sí àwọn ará Kọ́ríńtì, nípa bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe ń wá fún wọn, wípé kò ń ṣe ọ̀rọ̀ nípa ọgbọ́n orí ènìyàn, kò ń ṣe ọ̀rọ̀. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí 2 láti ẹsẹ̀ 2. Ó ní mo ti pin, ó ní nítorí mo ti pinnu, ó ní nítorí mo ti pinnu rẹ̀ pé èmi kì yóò mọ ohunkóhun láàrin yín bí kò ṣe Jésù Kristi, ẹni tí a kàn mọ́ àgbélébùú. Èmi sì wà pẹ̀lú yín ní àìlera àti ní ẹ̀rù àti ní ọ̀pọ̀lọpọ̀ ìwárìrì. Àti ọ̀rọ̀ mi, ibi tí à ń lọ gangan nìyẹn. Orí ẹsẹ̀ 4 yìí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ á kà. Ó ní àti ọ̀rọ̀ mi Àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a fi ń yíni lọ́kàn padà, bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti ti agbára. Ó ní kì í ṣe nípa ọ̀rọ̀ kíni o, kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn, kì í ṣe àìfi ọgbọ́n ènìyàn, ọgbọ́n orí ènìyàn wàásù ìhìnrere Kristi. Ó ní ṣùgbọ́n nípa kíni o, nípa ìfihàn ti ẹ̀mí àti ti agbára. Níbo lèèyàn ti ń rí yẹn he? Lórí eékún ẹ̀ ni, lórí eékún ẹ̀ ni. Nítorí náà, ẹni tó bá ìfara ẹni jìn fún ìwàásù ìhìnrere, ó kọ́kọ́ túmọ̀ sí ìfara ẹni jìn fún àdúrà. Ṣe kí mo máa ń gbà wá níyànjú lọ́pọ̀lọpọ̀ láti ka ọ̀rọ̀ Ọlọ́run àti láti ṣe àṣàrò nínú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo tún fẹ́ sọ fún wa ò ní wípé ìyẹn ò tó o, a ní láti gbàdúrà. Ó ṣeni láàánú wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́, nǹkan tá a bá ń gbàdúrà, nǹkan tá a ń gbàdúrà fún, òun náà bí ó ṣe dáa fún wa, bí ó ṣe dáa fún wa. Mo tẹ̀ máa ń sọ wípé ṣẹ́rí tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì èèyàn, ìgbàgbọ́ èèyàn tó bá jẹ́ wípé kò ju tàbí àdúrà, ẹ jẹ́ á sọ wípé àdúrà èèyàn tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìpèsè, ààbò àti ìgbéga. Tó bá jẹ́ pé gbogbo àdúrà yín pátápátá kò gbogbo kókó àdúrà yín ó gbọ́dọ̀ wá, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú gbogbo àwọn ìsọ̀rí yìí tó pé a lè pín sórí ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, a jẹ́ wípé iṣẹ́ Ọlọ́run ò mú yín lọ́kàn nìyẹn. Ẹ jẹ́ n sọ fún yín bẹ́ẹ̀. Tó yẹ pé mi ò sọ wípé nǹkan tó kò tọ́ ni láti máa gbàdúrà fún ìpèsè, ààbò àti ìgbéga, mi ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá tó gbogbo ìgbésí ayé àdúrà yín, ìbáṣepọ̀ yín pẹ̀lú Ọlọ́run nínú àdúrà, gbogbo nǹkan tẹ́ ń gbàdúrà fún tó jẹ́ wípé ó gbọ́dọ̀ pín sí, ó wà lábẹ́ ìsọ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó jẹ́ pé tẹ́ bá wo kókó àdúrà yẹn dáadáa, tó tọpinpin dáadáa, yóò bọ̀ sábẹ́ ìsọ̀rí kan nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run ò mú yín lọ́kàn, iṣẹ́ Ọlọ́run ò sì mú yín lọ́kàn. Tó iṣẹ́ Ọlọ́run yín bá mú yín lọ́kàn, ẹ ó gbàdúrà fún àwọn tí ẹ fẹ́ lọ wàásù fún. Ẹ ó gbàdúrà fún iṣẹ́ Ọlọ́run láti gbòòrò sí i. Ẹ ó gbàdúrà kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó gbòòrò sí i láàrin àwọn ènìyàn. Ẹ ó gbàdúrà kọ́lọ́run fún yín ní ohùn, kọ́lọ́run fún àwọn ènìyàn yòókù náà tí wọ́n wàásù ìhìnrere Kristi, kọ́lọ́run fún wọn ní ohùn láti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Nítorí náà, ó ṣe pàtàkì ká mọ̀ bí wọ́n ṣe ń gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́. A ó gbàdúrà fún ìgboyà, a ó gbàdúrà fún òye ọ̀rọ̀ Ọlọ́run, a ó gbàdúrà kí Ọlọ́run ó la àwọn ènìyàn lójú, a ó gbàdúrà kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kí ó mọ́lẹ̀. A ó mú oríṣiríṣi àwọn ibì kan láti gbàdúrà nípa wọn. Ara nǹkan téèyàn ń ṣe lórí orúnkún ènìyàn tó máa ń jẹ́ kí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run kó lágbára. Ìgbà mìíràn wà tó yẹ pé tá a bá ń gbàdúrà, tí àwọn bá ń gbàdúrà láàrin àwọn ẹgbẹ́ wa tá a jọ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí ní ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, tá a bá ń gbàdúrà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a tiẹ̀ máa ń dárúkọ oríṣiríṣi àwọn ìlú. Ṣàṣà ní ìlú tó wà ní ilẹ̀ Yorùbá tá a kì í dárúkọ wọn nínú àdúrà. Ṣàṣà ní ìlú tàbí abúlé tàbí ìgbèríko tí a dárúkọ wọn rí nínú àdúrà. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé a lè wà lórí eékún wa, kó jẹ́ wípé nǹkan tí ẹ̀mí Ọlọ́run máa sọ fún wa ni pé ó lè sọ fún wa pé gbàdúrà fún Ìwó, gbàdúrà fún Ìlá Ọ̀ràngún, gbàdúrà fún Ìjẹ̀bú Òde, gbàdúrà fún Ìjẹ̀bú Igbó, gbàdúrà fún Ìkòròdú, gbàdúrà fún Ẹ̀pẹ́, bẹ́ẹ̀ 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 ni. A sọ kí ni ìdí ẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀? Ó ń sọ fún wa kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè gbòòrò ní gbogbo àwọn ìlú tí à ń dárúkọ nínú àdúrà, ní gbogbo àwọn agbègbè tí à ń dárúkọ nínú àdúrà. Ìgbà mìíràn wà tó yẹ pé orílẹ̀-èdè mìíràn á fi sí wa lọ́kàn, á ní pé gbàdúrà fún orílẹ̀-èdè báyìí. Ìgbà mìíràn sì wà tó yẹ pé kò ń ṣe pé ẹ̀mí Ọlọ́run fi nǹkan sí wa lọ́kàn, àwa la kàn pinnu láti gbàdúrà fún àwọn ibẹ̀ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń sọ fún wa ni pé àdúrà wa ò gbọdọ̀ ní í ṣe pẹ̀lú ìpèsè ààbò, nítorí pé ṣẹ́rí kò gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú ìyẹn nìkan ni nǹkan tí mò ń sọ. Nítorí pé ṣe rí àwọn tí wọ́n ń lọ káàkiri, tí wọ́n ń yajúlé káàkiri, tí wọ́n ń wá àwọn bàbá yẹ̀mí wò káàkiri, àwọn wòlíì èké káàkiri, nǹkan tí wọ́n wá káàkiri náà nìyẹn. Nítorí náà, nǹkan táwọn ń wá àti nǹkan tí aláìgbàgbọ́ ń wá kò gbọ́dọ̀ jẹ́ wípé gbogbo nǹkan kan náà gbogbo wa ṣáà wá.
Rárá àti rárá. Ìpè tí Jésù Kristi pè wá, ìpè ọ̀tọ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jọ wípé ó ní pé ẹ̀yin ni ìran tí a ti yàn. Ìyẹn ni pé a yàn wá jáde, a pè wá jáde. Ó ní pé jáde kúrò láàrin wọn ni Olúwa wí. Nítorí náà, a jáde kúrò láàrin wọn kì í ṣe nípa wípé èèyàn jáde kúrò láàrin wọn nípa ti ara ní nǹkan tó ń sọ, nípa ìrònú èèyàn, nípa nǹkan tó jẹ́ èròǹgbà àti ìpinnu wa ní ayé yìí. Ó ní pé ká jáde kúrò láàrin wọn. Nítorí náà, mo gbàdúrà yìí pé ẹ̀mí Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ nínú àdúrà. Gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ sí fara wa jìn fún àdúrà, a ó máa rí ìdáhùn àdúrà nínú ìwàásù wa, nínú iṣẹ́ ìránṣẹ́ wa àti iṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí. Gbogbo wa pátápátá, àtàwa àtẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, yóò ṣeé ṣe, a ó sì ṣe débi èrè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.